Kábọ̀ sí abala ta ló nìtàn yìí. Talẹ́ni náà tí mo fẹ́ sọ nípa rẹ̀ fún yín lónìí? Ẹ dákun, ta ló nìtàn? Ọ̀kan lára àwọn olóṣèlú nílẹ̀ adúláwọ̀ tó jà fún òmìnira orílẹ̀-èdè rẹ̀ ní í ṣe. Ó jẹ́ ọ̀kan lára àwọn olórí nílẹ̀ adúláwọ̀ yìí tá a lè tọ́ka sí dáadáa. Ọ̀kan lára àwọn tí wọ́n dá ẹgbẹ́ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ kalẹ̀ ni Organization of Africa Unity, OAU. Bẹ́ẹ̀ bá ti gbọ́n pa ẹ̀rí. Odidi ọdún 12 ló fi kọjá lọ sókè òkun láti lọ rèé kàwé kẹ́kọ̀ọ́ kó tó wọnú ọ̀rọ̀ òṣèlú lọ. Láti ilẹ̀ òkèèrè ló ti bẹ̀rẹ̀ òṣèlú rẹ̀ ní ṣíṣe. Ó padà sórílẹ̀-èdè rẹ̀ láti kúkú lọ rè gbégbá òṣèlú gangan ní ràbájì gan nígbà tó bẹ̀rẹ̀ sí ní lọ jìjàgbara fún òmìnira orílẹ̀-èdè bàbá tiẹ̀ náà láti ọwọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun amúnisìn tó gba gbogbo ilẹ̀ adúláwọ̀ kan nígbà tá à ń sọ yìí. Lọ́pọ̀lọpọ̀ gbà náà ti gbìyànjú láti gba ẹ̀mí rẹ̀, àmọ́ tó mórí bọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n padà wá di aṣẹ́gun nípa dídarí orílẹ̀-èdè bàbá rẹ̀. Ta ló ní ìtàn yìí? Ta ni mò ń sọ nípa rẹ̀ gangan? Ta lẹni náà tó ní ìtàn yìí? Ta ni mò ń sọ nípa rẹ̀? Bẹ́ẹ̀ bá kíyèsí, ta lẹni náà? 09130001029 tàbí 005020102 9. Ẹ gbìyànjú bẹ́ẹ̀ bá kíyèsí ẹ tí mò ń sọ nípa rẹ̀ lónìí gangan, ta ló ní ìtàn yẹn o? Hello.
Ọ̀rọ̀ Bọ́lá Adétọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀rẹ̀bẹ̀tẹ̀ ní jẹ́.
Ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ ní Nelson Mandela láti South Africa.
Orúkọ tí ń gangan?
Abdulgani látòkè Àró.
Abdulganiyu.
Látòkè Àró.
Ok, Abdulganiyu láti Òkè Àró. Bẹ́ẹ̀ bá gbà ẹ́ mọ̀, wọ́n ti ní Nelson Mandela là ń sọ parẹ́ lórílẹ̀‐èdè South Africa. Gbọ́ sóò ni. Hello, ẹnìkan ti wà ń bẹ̀.
Láti Ilé Ifẹ̀, Dámiláre láti Ilé Ifẹ̀.
Dámiláre láti Ilé Ifẹ̀, ta ni mò ń sọ nípa rẹ̀ yìí lónìí?
Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ok, Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Hello, ta ló wà ń bẹ̀ o? Hello, ẹ ti wọlé, ẹ ti wà pẹ̀lú mi o. Orúkọ yín o?
Emmanuel láti ìlú Ìdànrè.
Emmanuel láti ìlú Ìdànrè.
Bẹ́ẹ̀ni sà.
Ta ló ní ìtàn yìí?
Olúṣẹ́gun Ọbásanjọ́.
Olúṣẹ́gun Ọbásanjọ́.
Bẹ́ẹ̀ni sà.
Ok. Ìpè tí wọ́n wò kẹ́yìn lábalábí rẹ̀. Hello.
Hello.
Orúkọ yín àti ibo lẹ ti ń pè?
Ọ̀gbìn Babalọ́lá láti orin Ìsìnkàn Ondo Road.
Láti Ìsìnkàn l'Ondo Road, Àkúrẹ́.
Ẹ Nelson Mandela.
Nelson Mandela ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà. Orí ètò ẹ̀rẹ̀bẹ̀tẹ̀ nìkan ní Fresh pẹ̀lú ọ̀rọ̀ balẹ̀ àdìtàn yìí. Bó ṣe mọ rí gbogbo ọjọ́ Monday Monday. Abala ta ló nìtàn ni mo wà yìí. Lábala ta ló nìtàn mi tòní, ẹni tí mo fẹ́ sọ nípa rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹwòye tí wọ́n ń wo ìsàkún ọ̀rọ̀ náà bó ṣe ń lọ, Nelson Mandela, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí àwọn ìwòye àwọn èsì ọ̀rọ̀ tí mo rí gbà nù. Àmọ́ sáwọn ni àwọn kọ́. Ibi tí mò ń lọ jìnnà díẹ̀, mo fẹ́ pọ̀ sókè rajà ni o, ká tún lè mọ ìṣe tí ń bẹ ní àbí kan. Mo fẹ́ sọ fún yín nípa olóògbé Francis Kwame Nkrumah. Francis Kwame Nkrumah. Kwame Nkrumah dé ilé ayé ní àsìkò ẹ tí ò fi bẹ́ẹ̀ sí àkọsílẹ̀ fún àwọn ọmọ tí wọ́n ń bí nígbà náà. Àmọ́ lọ́dún 1902 ló délé ayé o, gẹ́gẹ́ bí ìwòye àkọọ́lẹ̀ tí wọ́n kọ lábúlé kan lórílẹ̀‐èdè Ghana, Nkroful. Onágbé bí Kwame Nkrumah. Ọjọ́ àti oṣù tí wọ́n bí gangan kò wọ́n sí ẹnìkankan nítorí kò sí àkọọ́lẹ̀ gidi kan lásìkò ìgbà tí wọ́n bí i.
Àmọ́ pẹ̀lú ìwòye ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà náà, Kwame Nkrumah gbà pé ọjọ́ 21 oṣù kẹsàn-án ó ní wọ́n bí òun. Kwame Nkrumah mú ọjọ́ kan láti ara ọjọ́ láti lè ní àkọsílẹ̀ ìgbà tí yóò mọ̀ ṣe àjọyọ̀ ọjọ́ tí wọ́n bí. Ó wá wo ọjọ́ kan látara ọjọ́ nígbà tí ó fẹ́ ṣe ìtẹ̀bọmi nínú ìjọ Roman Catholic Church láti ọwọ́ àlùfáà kan ń bẹ̀ nígbà náà. Nígbà tó yá, Kwame Nkrumah padà yí ọjọ́ ìbí rẹ̀ padà sí ọjọ́ 18 oṣù kẹsàn-án, èyí tó bọ́ sí ọjọ́ Sátidé lọ́dún 1909, gẹ́gẹ́ bí ọjọ́ tó lóore wípé òun ni wọ́n bí òun dípò ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún 1902 tẹ́lẹ̀. Ọdún yìí àti ọjọ́ yìí sì ni Kwame Nkrumah sì ń kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọjọ́ àti ọdún tí wọ́n bí, kódà tó fi jáde láyé. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ó wọ́pọ̀ ní agbègbè ilẹ̀ adúláwọ̀ láti máa ní obìnrin púpọ̀ àti ọmọ púpọ̀, lágboolé olórogún ó ní Kwame Nkrumah ti jáde wá o. Iṣẹ́ alágbẹ̀dẹ ètí ń fọ góòlù àti kúpà, goldsmith, ó ní bàbá Kwame Nkrumah ń ṣe. Orúkọ bàbá rẹ̀ ní Kofi. Kofi láti inú ìran ẹ̀yà Akan lórílẹ̀‐èdè Ghana ó ní bàbá rẹ̀ ti jáde wá. Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ìyàwó gẹ́gẹ́ bí ìṣe àwọn àgbà jọ̀ǹlẹ̀ adúláwọ̀. Ìyá Kwame Nkrumah oníjẹ́ Elizabeth Nyaniba. Olówó wóróbo oníyà Kwame Nkrumah, olówó wóróbo ni. Kwame Nkrumah nìkan ni ọkùnrin tí ìyá rẹ̀ bí fún bàbá rẹ̀ nínú àwọn ọmọ ìyá tiẹ̀. Ẹ wá gbọ́ orúkọ tí Kwame Nkrumah ti ń jẹ́ lọ́jọ́ ìbí rẹ̀ gangan tí bàbá rẹ̀ tó sọ, ó ní Nwia Kofi. Bákan náà ni wọ́n tún ń pè ní Kwame nítorí Kwame jẹ́ orúkọ tí wọ́n máa fi sọ ọmọ tí wọ́n bá bí ní ọjọ́ Sátidé nínú ìran tiẹ̀. Ó ní Kwame Nkrumah fi kíyèsí pé ọjọ́ Sátidé ó ní wọ́n bí òun. Bẹ́ẹ̀ ni Kofi jẹ́ ọmọ tí wọ́n bí ní ọmọ tí wọ́n bí lọ́jọ́ Jímọ̀. Kofi jẹ́ ọmọ tí wọ́n bí lọ́jọ́ Jímọ̀. Kofi ni bàbá rẹ̀. Nígbà tí Kwame Nkrumah ṣe ìtẹ̀bọmi, ó ló gba orúkọ ìsàmì tí ń jẹ́ tó fi jẹ́ pé wọ́n ń pè ní Francis. Kíní kan wá ní bí gbogbo àwọn orúkọ wọ̀nyí bí wọ́n ṣe tó, Kwame Nkrumah jẹ́ pàtàkì láti ìgbà èwe rẹ̀. Àmọ́ Kwame yìí ó ló borí gbogbo orúkọ pátá tí wọ́n sọ. Kwame ló borí gbogbo orúkọ tí wọ́n sọ. Kwame Nkrumah ó bẹ̀rẹ̀ ilé ìwé kíkà rẹ̀ nígbà tí ìyá rẹ̀ tó fárígá fún bàbá rẹ̀ pé dandan dandan ni o, Kwame Nkrumah gbọ́dọ̀ lọ sí ilé ẹ̀kọ́, torí bí àkókò ìgbà náà ṣe wí bó ṣe rí, pàápàá jùlọ nínú ilé olórogún. Ṣàṣà ní àwọn òbí tí wọ́n gbájúmọ́ tàbí tí wọ́n níran pé ọmọ à ń gbọ́dọ̀ ní ẹ̀kọ́ ìwé ìgbàlódé lásìkò ìgbà náà. Àmọ́ ìyá rẹ̀ fún kùmọ̀ bàbá rẹ̀ pé dandan ọmọ òun Kwame ó gbọ́dọ̀ lọ sí ilé ẹ̀kọ́. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ọmọ mẹ́sàn-án ó ní ọmọ ẹlẹ́ẹ̀kẹsàn-án nínú àwọn ọmọ bàbá rẹ̀. Bàbá rẹ̀ bá àyè gbà ó láti lọ sí ilé ẹ̀kọ́. Wọ́n sì fi ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan, wọ́n fi sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan láti lọ kẹ́kọ̀ọ́ níbẹ̀ ní agbègbè wọn, local elementary school kan ni eléyìí tí ìjọba àgùdà Roman Catholic Mission tó dá sílẹ̀ nígbà wọn. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ẹ̀kọ́ ẹ̀ka ẹ̀kọ́ rẹ̀, Kwame Nkrumah ò tètè nífẹ̀ẹ́ sí ilé ẹ̀kọ́ lílọ kọ̀mọ́lá, ṣùgbọ́n nígbà tó yá ó gbájúmọ́ ẹ̀kọ́ ọ̀hún gangan, ó ti rí adùn bẹ̀, ó sì fi ọkàn sí púpọ̀ púpọ̀ débi pé ó ṣe dáadáa. Àwọn olùkọ́ rẹ̀ wọ́n sì wá padà wá ní ìfẹ́ rẹ̀ gidigidi, kódà ju àwọn akẹgbẹ́ rẹ̀ yòókù lọ. Àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló ti gbé apá lọ sílé ẹ̀kọ́ girama nígbà ní èyí tó pè ní Government Training College lọ́dún 1926. Ilé ẹ̀kọ́ tí wọ́n padà wá yí padà di Achimota College ní ìlú Accra lórílẹ̀‐èdè Ghana ló wà. Nígbà náà ìlú Accra ò tí ì di olú ìlú orílẹ̀‐èdè Ghana o. Ọdún 1930 ló parí nílé ẹ̀kọ́ Achimota College yìí.
Kwame padà lọ di olùkọ́ni nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Roman Catholic Primary School tó wà ní Elmina lórílẹ̀‐èdè Ghana ń gbà wọn bí tó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́. Ó tún kúrò níbẹ̀ yìí, ó lọ di ọ̀gá àgbà, headmaster, nílé ẹ̀kọ́ Roman Catholic School kan ètò wà ní Coastal Town, agbègbè Axim lórílẹ̀‐èdè Ghana ni. Nígbà tó yá, Kwame Nkrumah lọ kọ́ ẹ̀kọ́ oníwàásù nílé ìjọ Kátólíìkì, Catholic Missionary. Ó lọ, ó sì pinnu láti kúkú di oníwàásù ti oníwàásù ilé ìjọsìn Kátólíìkì. Ó mú iṣẹ́ oníwàásù gẹ́gẹ́ bí iṣẹ́ àárọ̀ ọjọ́ láti ṣe gẹ́gẹ́ bí n tó wù ú. Kwame Nkrumah ní ìfẹ́ àti fi orílẹ̀-èdè Ghana sílẹ̀ gẹ́gẹ́ bó ṣe gùnlé nígbà náà. Ó nífẹ̀ẹ́ láti fi orílẹ̀-èdè Ghana sílẹ̀ kó lọ ka ìwé síwájú sí i lókè òkun, ní pàtàkì jùlọ nílẹ̀ Britain. Láàrin àsìkò yìí, ojú Kwame Nkrumah ó ti là sí ètò òṣèlú ṣíṣe àti láti jà fún òmìnira orílẹ̀-èdè rẹ̀ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan létí ẹ̀ ti gbọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú ẹ̀ ti rí, eléyìí tó fi òye àti ọkàn rẹ̀ sí láti tiẹ̀ gbìyànjú àti gbógun ti àwọn òyìnbó amúnisìn tí ń bẹ ní orílẹ̀-èdè wọn gbà náà. Ọkùnrin kan tó ń jẹ́ W.E.B. Du Bois, W.E.B. Du Bois àti Marcus Garvey olóṣàlàyé ohun tí wọ́n pè ní Pan Africa tó dúró fún pé àgbájọpọ̀ àwọn ajìjàgbara fún ilẹ̀ adúláwọ̀ ní í ṣe. Kwame Nkrumah wọlé sí ilé ẹ̀kọ́ Lincoln University tó wà ní Pennsylvania nílẹ̀ USA. Ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ kékeré kan ló bá débẹ̀ nígbà yẹn, àmọ́ nígbà tó dé ilẹ̀ Amẹ́ríkà, Kwame Nkrumah náà ò dúró bẹ́ẹ̀ ni òró sẹ̀ kò dúró de ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ òun bí ò ti wulẹ̀ pọ̀ tó. Ó bẹ̀rẹ̀ sí ní wá àwọn òwò kéékèèké kan ṣe láti fi lè fi kún ẹ̀bùn ẹ̀kọ́ ọ̀fẹ́ tó gbé débẹ̀ nítorí ọ̀dá owó tó dé bá a. Ìgbà náà, Kwame Nkrumah ń ra ẹja tútù lọ́wọ́ àwọn apẹja tó sì ń tún tà ní àwọn oríkò oríkò nílùú New York nígbà wọn. Nígbà míì yóò jèrè, ìgbà míì yóò ṣọ́ọ̀tì tó wò ní pé gẹ́gẹ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ tó tún ṣòwò. Nígbà tó yá, iṣẹ́ ẹja títà yìí kò fi bẹ́ẹ̀ pé mọ́ lásìkò gbà náà, débi pé ó tiẹ̀ ti fẹ́ẹ̀ mọ́ ṣe àkóbá fún àwọ̀ ara Kwame Nkrumah. Kwame Nkrumah gbà láti pa iṣẹ́ òwò ẹja títà tì, ó lọ ṣiṣẹ́ ní iléeṣẹ́ kan nílẹ̀ Amẹ́ríkà. Iléeṣẹ́ yìí, oríṣiríṣi àwọn ìpèníjà ló bá pàdé níbẹ̀ o, ṣùgbọ́n Kwame Nkrumah rọjú láti rí pé òun parí ẹ̀kọ́ rẹ̀ ní Lincoln University ọ̀hún lọ́dún 1939. Kwame Nkrumah gba ìwé ẹ̀rí oyè ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ àkọ́kọ́, Bachelor of Arts, nínú ẹ̀kọ́ Economics and Sociology, ìyẹn oyè ìmọ̀ ìjìnlẹ̀ nínú ẹ̀kọ́ okòwò àti ìmọ̀ ìbáṣepọ̀ ìbágbépọ̀ ẹ̀dá, Sociology. Kò dúró síbẹ̀, Kwame Nkrumah tún wọlé padà sílé ẹ̀kọ́ Yunifásitì Pennsylvania níbi tó ti gba ìwé ẹ̀rí ìmọ̀ ìjìnlẹ̀ lẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́, ìyẹn master degree, Master of Science in Philosophy and Education lọ́dún 1942. Ní kété tí Kwame Nkrumah tó gba ìwé ẹ̀rí master rẹ̀ tán, ó wọlé fún ẹ̀kọ́ padà láti gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ ọ̀mọ̀wé, PhD degree, èyí tó bẹ̀rẹ̀ ìwádìí rẹ̀ láti lè gba oyè ìmọ̀ yìí nínú ẹ̀kọ́ yìí, ìyẹn kò náà di doctor, PhD doctor. Àmọ́ kò parí rẹ̀. Kwame Nkrumah ò parí ẹ̀kọ́ yìí. Kwame Nkrumah darapọ̀ mọ́ àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ kan eléyìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ akẹgbẹ́ bíi tiẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n gùn lé ètò òṣèlú àjìjàgbara láti gba ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn láti ilẹ̀ òkèèrè. Àwọn ikọ̀ ajìjàgbara ọ̀hún gangan jẹ́ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ láti ilẹ̀ adúláwọ̀ ni. Nígbà tí wọ́n sì fi ń dìbò yíyan ẹni tí yóò jẹ́ ààrẹ ẹgbẹ́ yìí, wọ́n yan Kwame Nkrumah gẹ́gẹ́ bí ààrẹ wọn o. Nígbà tó di ọdún 1945 o, Kwame Nkrumah fi orílẹ̀-èdè Amẹ́ríkà sílẹ̀ pátápátá.
Lẹ́yìn ọdún 10 tó bá wọn lò níbẹ̀ tí ọ̀rọ̀ gbọ́, òun náà rọ́kù rẹ̀ ni. Kwame Nkrumah sọ̀kalẹ̀ sílẹ̀ Britain ní UK láti lọ tẹ̀síwájú ẹ̀kọ́ rẹ̀ ni. Nígbà náà, ó fẹ́ láti gba oyè ọ̀mọ̀wé PhD èyí tó bẹ̀rẹ̀ ní ilẹ̀ Amẹ́ríkà, ó fẹ́ gbà ní UK láti inú ẹ̀kọ́ philosophy rẹ̀. Àmọ́ ìfẹ́ òṣèlú ti rúbọ Kwame Nkrumah lójú láti orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà náà lọ́hùn, ó sì ti di olóṣèlú ajìjàgbara. Kò pẹ́ tó fi bẹ̀rẹ̀ sí ní wọnú òṣèlú lọ ní rabaji gan nílẹ̀ Britain. Ó darapọ̀ mọ́ ẹgbẹ́ kan nílẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn tó pè ní Communist Party of England. Lẹ́yìn náà ló darapọ̀ mọ́ àjọ kan tí ó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀, West Africa Student Union, tó jẹ́ pé ẹgbẹ́ ajìjàgbara alákẹ́kanjú òní wọ́n nígbà náà. Kwame Nkrumah padà di igbákejì ààrẹ ẹgbẹ́ ọ̀hún. Ó padà di igbákejì ààrẹ ẹgbẹ́ ọ̀hún. Wọ́n gbà lọ́dún 1962. Ó ní Kwame Nkrumah ló wọlé sínú ilé ẹ̀kọ́ ọ̀hún tó bẹ̀rẹ̀ sí ní jìjàgbara láti ilẹ̀ òkèrè ní nípa ìrírí rẹ̀ nípa àwọn òyìnbó amúnisìn. Ó pe ìwé kan tí ó gbé jáde ní Towards Colonial Freedom. Nkrumah fi orílẹ̀-èdè Britain sílẹ̀ pátápátá, ó padà sí orílẹ̀-èdè abínibí rẹ̀, orílẹ̀-èdè Ghana, nígbà náà Gold Coast, lọ́dún 1947. Orílẹ̀-èdè Gold Coast ni wọ́n ń pe orílẹ̀-èdè Ghana. Nígbà tí Kwame Nkrumah dé sí Gold Coast, ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó ń gbógun tako ìṣèjọba àwọn òyìnbó, àwọn tí wọ́n ń sọ pé kí òyìnbó kúrò, kí wọ́n lọ kúrò nílẹ̀ wọn. Ẹgbẹ́ ọ̀hún ní United Gold Coast Convention, UGCC, United Gold Coast Convention, UGCC. Ó sì di akọ̀wé ẹgbẹ́ UGCC ọ̀hún lọ́gán. Gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ẹgbẹ́ UGCC, ó ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti gbé ìpàdé kalẹ̀ káàkiri káàkiri káàkiri, eléyìí tó sì ní ẹnu ọ̀rọ̀ níbi ìpàdé gbogbo tí wọ́n bá pè lásìkò ìgbà náà. Gbogbo nǹkan wọ̀nyí tètè jẹ́ kí ó ní kí Kwame Nkrumah kó ní òkìkí tó pọ̀ gan. Ó tètè jẹ́ kí ó di ìlú mọ̀ká ní orílẹ̀-èdè Gold Coast nígbà náà, torí pé káàkiri káàkiri ló ń lọ. Òṣèlú ajìjàgbara látakò ìṣèjọba àwọn òyìnbó ní Kwame Nkrumah òun ló ṣe lásìkò rẹ̀ yìí o, tó padà sórílẹ̀-èdè Gold Coast, Ghana nígbà náà. Nígbà tó kó àwọn kan jáde ta láti ṣe ìfẹ̀hónúhàn sí ìjọba òyìnbó ilẹ̀ wọn lọ́dún 1948, wọ́n fi pápẹ́ òfin gbé Kwame Nkrumah pẹ̀lú àwọn àgbààgbà ẹgbẹ́ UGCC kọ̀ọ̀kan, pẹ̀lú ẹ̀sùn tí wọ́n kà sí wọn lọ́rùn wípé wọ́n fura sí wọn wípé wọ́n ń da ìlú rú, wọ́n sì ń kó àwọn èèyàn lọ́kàn sókè. Ilẹ̀ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé wọ́n ń da ìlú rú, wọ́n sì ń kó àwọn èèyàn lọ́kàn sókè. Náà bá gbá wọn mọ́nú àtìmọ́lé Kwame Nkrumah. Nígbà tó di àárín ọdún 1949, nǹkan kan ṣẹlẹ̀. Nígbà tó di àárín ọdún 1949, nǹkan kan ṣẹlẹ̀. Àwọn gbọ̀ngàn mi ní papamọ́ra lórí ètò Ẹ̀rẹ̀bẹ̀ntẹ̀ lónìí labalata lónìí tàn mí. Mo sọ nípa Francis Kwame Nkrumah. Francis Kwame Nkrumah, bí ní àjò rẹ̀ bó ṣe rí gẹ́gẹ́ bí ọ̀kan àwọn aládarí tàbí ká pé aládarí àkọ́kọ́ lórílẹ̀‐èdè Ghana. Báwo ló ṣe rìn, báwo ló ṣe jẹ́? Àkọ́kọ́ kọ́ mi ní papamọ́ra lágbára Ọlọ́run bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á tẹ̀síwájú nípa Kwame Nkrumah láti wo nǹkan kan nípa arákùnrin yìí. Nígbà tó di àárín ọdún 1949, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Kwame Nkrumah lórílẹ̀‐èdè Ghana ni mo rè fún tòní labalata lónìtàn mi. Ẹ tó já fi yòókù lẹ̀ di lọ́sẹ̀ tó ń bọ̀ lórí Kwame Nkrumah. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà ti wú gbọ́ mọ̀ nǹkan kan nípa Kwame Nkrumah yìí rí. Mi ò mọ̀ bóyá ti wú gbọ́, abẹ́ ń gbọ́ fúngbà àkọ́kọ́, abẹ́ ní nǹkan kan sọ bí àlékún nípa Kwame Nkrumah ẹni tí mo mú wá lónìí nù, kájọ bójú wò Nípa rẹ̀. Ta ni Kwame Nkrumah? Kí làwọn nǹkan tó gbéṣe pẹ̀lú orílẹ̀-èdè Ghana tí í ṣe orílẹ̀-èdè bàbá rẹ̀? Báwo ló ṣe di adarí àkọ́kọ́? Báwo ni ìrìnàjò rẹ̀ ṣe jẹ́? Àwọn gbogbo ìbéèrè wọ̀nyí, ẹjá bí òkú lẹ̀ di ọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run Ọba. Ẹjá filẹ̀ di ọ̀sẹ̀ tí ń bọ̀ lágbára Ọlọ́run nípa Kwame Nkrumah, Francis Kwame Nkrumah lórílẹ̀‐èdè Ghana ni mo mú wá fún wa lónìí. Á tẹ̀síwájú tàn ayé rẹ̀ bó bá di lọ́sẹ̀ tó ń bọ̀.